Mo ní mo tún ti dé bí n ṣe ń dé. Mo tún ti dé bí n ṣe ń dé. Múrítà lùbìrì, Múrítà lùbìrì. Àní Múrítà lùbìrì. Ẹ̀yin tẹ́ mi gbọ́ mi, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di o. Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àwa ò ní di ṣẹ̀kẹ̀rẹ̀, àwa ò ní di ṣẹ̀kẹ̀rẹ̀. Àti ẹ̀fẹ́ lù rárá, àwa ò tí ẹ̀ ní di ìlú. Àwa ò tí ẹ̀ ní di ìlú. Ọmọ olómù apẹ̀ràn, ọmọ olómù apẹ̀ràn, ọmọ ọlọ́rọ̀ agogo. Àwa tìlú London rè o, àwa tìlú London ṣá ni. Gbogbo tìlú Peckham, ẹ̀yin tèmi nílùú Peckham, ẹ̀yin tèmi nílùú Peckham wa, gbogbo yín ni mo kí, mo kí gbogbo yín pátápátá. Láláì dání kankan sí, mo kí gbogbo yín pátápátá. Ó bẹ̀rẹ̀ láti bèsì wa, láti tọ́pù bàbá wa o, láti tọ́pù bàbá wa. Ibi tá a bá pè lórí, ibi tá a bá pè lórí, àní ibi tá a bá pè lórí, ẹnìkan ò gbúdọ̀ fi tẹ́lẹ̀. Òun ni mo ṣe kí Timothy wa o, bàbá olórí ẹgbẹ́ wa ni. Ó ní mo ṣe kí Timothy wa o, Timothy èèyàn wa ni. Látòrí Tìmọ́ ló wá fi dórí Ìjẹ̀bú, Látìfù ló wá fi dórí Ìjẹ̀bú. Ẹ̀gbọ́n tèmi ṣáni, ẹ̀gbọ́n tèmi láti Ìkòròdú o, ọmọ àṣẹ àlè gẹ́gẹ́, ọmọ àṣẹ àlè gẹ́gẹ́ tí mo ṣàlè yan ATM, tí mo lè yan ATM. Ẹ̀gbọ́n tèmi kí mú sí yín ni o, ẹ̀gbọ́n tèmi kí mú sí yín ni. Tó wá fi dórí World Best, tó wá fi dórí bákà tiwa o, ṣèbí yẹn ní romantic. Mr. Roma mú kí yín, Mr. Romantic ṣẹ́ ń gbọ́, Mr. Romantic ṣẹ́ ń gbọ́. Ẹ̀gbọ́n ti ṣèdán ni ṣèdán èèyàn tèmi ni o, Mr. Jaja Ronaldo. Ẹrù tó jowó ẹ̀ lọ, gbogbo Ìkòròdú ni mo kí, àní gbogbo Ìkòròdú ni mo kí. Tó wá fi lọ sí torí gbogbo àwọn bàbá o, ọ̀nà èèyàn tèmi ni Mr. Mubo, bọ̀dá Mubo ẹ̀gbọ́n mi ni o, tó wá fi dórí ìlà èèyàn wa, tó wá fi dórí ìlà èèyàn wa o, ẹ bá mi kí ìlà wa. Watch out for the next video. Love you.